Ọ̀yà Olú Charles Olúmọ ohun tó ń ṣe yìí, inú mi dùn, ayọ̀ mi kún pé wọ́n fẹ́ kí àṣà Yorùbá kó parun. Ó dẹ̀ ń dùn inú mi gan ni, nítorí pé àwọn èèyàn wa ti sọ, wọ́n ti sọ àṣà Yorùbá nù. Ìgbà tí èèyàn bá bímọ, ó ní ohun tó ń ṣe ní ìjọba máa ṣe ọmọ lórúkọ, kò sí yẹn mọ́. Ó ní ìgbà tí àwa ọmọdé tá a máa máa ṣeré alẹ́, kò sí yẹn mọ́. Eré òṣùpá kò sí yẹn mọ́. Àfìrà dáadáa ló ń bá kiri tí wọ́n máa títí kú ṣe wọ́n bá kiri. Inú mi dẹ̀ dùn sí ohun tó ń ṣe lẹ́yìn.